Mo máa fún ẹ lọ bá òfin ní laboratory fún ẹ as quickly as possible. Jẹ́ kí wọ́n ṣe sọ fún Kofi the laboratory guy.
All right. MD sir. MD sir.
Bí a bá ń jẹ̀bú, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o. Ká má gbàgbé pé àti kó lájẹ́ láyé o. Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú lámùsàn.
Ọ̀rọ̀ rẹ̀ o ara mi.
Ká má gbàgbé pé àti kó lájẹ́ láyé o.
Ká lóore máa sọ̀rọ̀ ó máa.
Ó yára láti pani, ó yára láti gbẹ̀mí. Kíyèsí làjà láfíríkà máa kíyèsí dáadáa. Silence kills, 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 silence kills. Olúwa máa fi ṣe ni, Olúwa máa fi ṣe ni, Olúwa máa fi ṣe ni, máa fi ṣe ni, máa fi ṣe. Àìsàn tí ó gbóògùn, àìsàn tí ó ṣe o. Àìsàn tí ó gbóògùn, tí ó gbóògùn, tí ó gbóògùn, tí ó gbóògùn. Olúwa máa fi ṣe ni o. Silence kills, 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 silence kills. Àkíyèsí la lè fi yege, bẹ́ẹ̀ni. Àkíyèsí la lè fi borí. Kíyèsí, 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 kíyèsí. Láti bí ìbálòpọ̀, láti bí abẹ́fẹ́lẹ́. Kíyèsí dáadáa ká lè bọ́ lọ́wọ́ àìsàn tí kò gbóògùn. Kíyèsí finifini, kíyèsí dáadáa o. Kíyèsí, kíyèsí, kíyèsí. Silence kills, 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 silence kills. Ó yára láti pani, ó yára láti gbẹ̀mí. Kíyèsí làjà láfíríkà máa kíyèsí dáadáa. Silence kills, silence kills, silence kills, silence kills, silence kills, silence kills, silence kills.
Mo tiẹ̀ fẹ́ béèrè kí lára Mọ́ráyọ̀.
Ara Mọ́ráyọ̀ ti yá kókó báyìí lára ẹ̀ lé bí ọ̀tá. Ó tẹ̀ ti padà sílé ìwé pàápàá.
Olúwa ṣeun. Ṣé ń pa ìwé ẹ̀ ń ṣe dáadáa?
Ó ń ṣe dáadáa. Mọ́ráyọ̀ ń ṣe dáadáa gan-an, kò ṣe mẹ́lẹ́, ó ń encourage mi, ó tiẹ̀ múnú mi dùn dáadáa. Ká tó rí bí oṣù 3, Mọ́ráyọ̀ àti parí ìwé ẹ̀.
Sẹ́rí tí mo fi ń béèrè gbogbo ohun tí mò ń béèrè yìí, Tókunbọ̀ fi mí lọ́kàn balẹ̀ jọ́ tó ti gbọ́ wípé Mọ́ráyọ̀ ó tẹ̀ díẹ̀ o, ló sà ti ń fi fóònù disturb mi, ló ti ń pè mí lọ́tún lọ́sì. Ọ̀rọ̀ ọ̀fẹ́ dẹ̀ ni, ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Nǹkan pè nífẹ̀ẹ́ nìyẹn. Tọ́jú bá ń pa kan ọ̀fẹ́ kò dáa, tọ́jú bá ń pa ìfẹ́ méjèèjì òun ló dáa jù. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé tí ẹ̀ rí prayer tèmi ni pé káwọn méjèèjì máa gbé pọ̀ bí tọkọtaya ní kíákíá, nítorí pé tó bá tètè ń gbé pọ̀, wọ́n á tètè ṣòwò ọmọ, wọ́n á lè ráyè tọ́ ọmọ yẹn débi tẹ́rù ò ti ní bà wọ́n, báwa náà ṣe ṣe fún wọn. Àmọ́ ṣá, bí mo ṣe sọ, oṣù 3 Mọ́ráyọ̀ á parí. Mo tiẹ̀ ti ń bá a ṣètò agùnbánirọ̀ ẹ̀ sẹ́kọ̀ọ́. So ojú wa lè tó.
Mo dúpẹ́ lọ́wọ́ yín torí èmi mọ̀ pé torí wa lẹ fi ń ṣe gbogbo wàhálà yìí.
Torí orí ara wa náà.
Ṣe rí ìdílé kìíní, ìdílé kejì, ìdílé aláyọ̀ lọ́lọ́run máa ṣe, àní kábàámọ̀ níbẹ̀, àráyọ̀ níbẹ̀.
Àmín, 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 àmín.
Ẹ ṣé gan ni.
My senator. Ẹ ṣe dáadáa o. All right o. Rọra o, brother.
Hello, Dr. Kọ́lá. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ kú léde. Dr. Ṣayọ̀. Kò sí níbi iṣẹ́ ni. Ọ̀dọ̀ ẹ ló sọ fún mi ló dágbére pé òun lọ, pé òun máa gba ọ̀dọ̀ ẹ lọ bí iṣẹ́. Kò sí nílé, èmi gan orí láti wà títa dádì ti lọ. Ó dà, mo ti gbọ́. Jẹ́ kí n pè é, màá pè yín padà. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kúṣẹ́. Ṣayọ̀. Ọmọ yìí ṣáà ní kó bá mi. Hello, Dr. Ṣayọ̀, ń bolẹ̀ wàsà. Hospital tèwo ń bẹ̀ o. Wáì tó máa ń parọ́ ńláńlá báyìí? Dr. Kọ́lá ló ìṣẹ̀ pè mí nísìn ló ní o ò wá síbi iṣẹ́ látijọ́ tí dádì ti travel, pé o ò sí níbi iṣẹ́. Wá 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 wá, má parọ́ fún mi, má parọ́ fún mi, má fún mi. Irọ́ irọ́ ẹ̀ ti pọ̀ jù, ṣó ti gbọ́ mi? Doctor, a whole medical doctor tó ń mọtí, tó ń lọ sí club, tó ń ṣoríṣi, kí ló fẹ́ fi sọ fáwọn patient ẹ̀? Ẹ́ wo mi tí ẹ fẹ́ gbọ́, mi fẹ́ gbọ́. Ṣáà gbogbo nǹkan tó ń ṣe, ibikíbi tó bá wà, fi gbogbo nǹkan tó ń ṣe lẹ́sẹ̀ pátápátá nísìn kó máa bọ̀ ńlé wá bá mi. Ṣó ti gbọ́? Mo ní mi fẹ́ gbọ́. Ṣáà máa bọ̀ ńlé o, máa bọ̀ ńlé. Tó bá délé, ẹ̀hẹ́n, tójú bá kojú ẹnu àrídẹ́rìn. Ṣáà máa bọ̀ o. Ẹ ní dákun lórí fóònù fún mi jọ, kó máa bọ̀ ńlé fún mi. Ṣọ́mọ yìí ò ní ṣe mí léṣe báyìí. Medical doctor kò jẹ́ ilé onísìgá, ilé aṣẹ́wó, ilé káàkiri láti máa máa rí. Ọlọ́run máa ṣọ́ mi o, máa gbà mí, bá mi fọwọ́ tọ́ ọmọ yìí o, má jẹ́ kó bá mi o, ṣàánú mi Ọlọ́run nìkan ni mo dẹ̀ wá ní. Wá gbé bá bá mi bí.
Ṣe rí wo ọ̀rọ̀ iṣẹ́ wa yìí náà ni.
Bá rán ní iṣẹ́ odò ọba kún bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ́rọ̀ ṣe wá rí lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Bẹ́ẹ̀ ni, even bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹjọ́ kan tí mo fẹ́ dá lọ́la ni mo ń ṣiṣẹ́ lé lórí. Àmọ́ ní case kan tí mo fẹ́ give judgement lọ́la. Yeah. Ọ̀rọ̀ tó bá di lọ́la, èmi náà pè yín, ṣẹ gbọ́? Ẹ bá mi kí ìyá yìí àti àwọn ọmọ. All right, bye for now. Yeah. Ó yá o, ìyá ìdá.
Tánú.
Ah, Daddy.
Ọ̀ráyọ̀.
Ẹ kúlé sá.
Ṣàlàfíà ni.
Ọkọ mi. Ah, mommy.
How are you?
I'm good. I miss you too.
Eh? Pẹ̀lẹ́.
Yes, ma.
Ó sọ fún wa pé òun bọ̀.
Ọ ẹ wo, ẹ jẹ́ n kọ́kọ́ kí ọkọ mi náà tó ró ti pẹ́ tí mo ti rí. Mọ́ráyọ̀ Bámọ́lá. Ọmọ àpèjí, ọmọ owó, ọmọ ọlá, ọmọ elépo máa yọ̀rọ̀ epo sí wa, ọmọ aláta máa yọ̀rọ̀ ata sí wa. Nbẹ́yìn ata náà la kúkú sùn mọ́júmọ́. Má bínú ọkọ mi, a ti mọ̀ pé kò ló wà. Tá a bá pè ẹ́, mo mọ̀ pé tó bá ń fìlù wá, wàá pè wá. Má bínú, ṣe ti gbọ́.
Mo ti gbọ́ o, ṣe bẹ́ẹ̀ ti forí kì bribe mi báyìí. Mo ti gbọ́, mi ò bínú mọ́.
Ṣé o ní bó ṣe ń kí yẹn, orí mi dẹ̀ ń wú, orí mi ń wú gidi gan-an ni. Ṣùgbọ́n mo mọ̀ pé kíkì yẹn ó nítumọ̀ kan.
Ah, Daddy, ó nítumọ̀ o. Wọ́n ṣẹ̀ mí ni. Ẹ̀yin náà dé.
Àǹtí Mọ́ráyọ̀, ẹ máa kúrin, ẹ kéwu ọkọ̀, àsìkò àlejò bàbá.
Ẹ́ ò ṣe dẹ̀. Thank you. Thank you. Wọ́n ṣẹ̀ mí ni. Àtẹ̀yìn náà ẹ béèrè mi látijọ́ yìí.
Ah, má bínú, má bínú, ṣùgbọ́n my dear, ó tiẹ̀ wá nítumọ̀ o, kò nítumọ̀ o. Mo ní nǹkan kan tí máa fún fóríkì yẹn. Bẹ́ẹ̀ ni, mo jẹ́ ní oorun odindi oṣù kan láì tàsé.
Oorun dà, oorun dà. Ṣùgbọ́n ẹ mọ̀ èyí tó ṣe kókó jù.
Owó bẹ́ẹ̀ tiẹ̀ rí, ó dáa, àtọrun o, àtowó, máa fún ẹ gbogbo ẹ̀ pátápátá.
Mọ́ráyọ̀, ìwọ ẹlẹ́lẹ́rìí wa.
Ah, èmi lẹ́lẹ́rìí, ṣùgbọ́n tá a kọ́kọ́ tó sọ yẹn mi ò gbọ́ yẹn o. Ti kejì mo gbọ́.
Ó ṣe máa gbọ́, ó ṣe máa gbọ́. Ó tiẹ̀ dá bó ṣe dé yìí, ẹ̀ Tòkunbọ̀ náà dé lálẹ́ àná láti ìlú òyìnbó, àfẹ́sọ́nà ẹ̀, right? So bẹ́ẹ̀ ṣe dé yìí ń sìn ẹ̀ ríra yín dáadáa láti sọ àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ sọ.
In fact, Daddy, last time tí mo travel yẹn, mo rí èmi àti ẹ̀ a jọ sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ tá jọ sọ, mo rí pé ó fìfẹ́ hàn mí. Èmi náà dẹ̀ nífẹ̀ẹ́.
That's good. Ìfẹ́ náà làkójá òfin.
Òun ni, òun ni.
Rasa, ó ṣe.
Mọ́mì, yes sir. Láàrin mi àti àwọn aṣọ yìí tó kù tẹ́ bá ti dé.
Sí wàhálà, mi ní pẹ́ dé.
Àwọn jáde náà.
All right, ma. All
All right.
Kò take care,
right, sir.
You take good care of
ṣùgbọ́n.
Yes.
yourself, man. Yeah.
Any lovely outing.
All right, my dear.
Thanks, darling. Take good care of yourself.
All right, sir. Later.
Suggestion tó wá ẹ̀ gan la máa lò. Tó ti yẹ. Great minds think alike. Yes.
Ẹ kú jókòó sá.
Ọmọ mi, aya mi, pẹ̀lẹ́. Mi ò ní fẹ́ kó tì padà sínú ilé, kó má lọ dàbí ẹni pé torí pa àjòbí wọn à ń dá pa à ń dá kún bí ẹran léyà. Nípa ọ̀rọ̀ tá à ń sọ náà, màá fẹ́ kí Mọ́ráyọ̀ náà sọ bíi gbólóhùn méjì mẹ́ta sí ọ̀rọ̀ tá a dìjọ ń fà.
Ṣé ń pa ọ̀rọ̀ wọn àti Tòkunbọ̀? Kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ sọ? Àwa méjèèjì la bí wọn.
N tá a bá fẹ́ náà ni wọ́n máa ṣe. Tá a bá fẹ́ náà máa ṣe. Wọ́n dẹ̀ mọ̀ wípé a lè ti àwọn síbi tí ò dáa. Ń gbọ́ ìyàwó wọn ní kẹ́ sọ̀rọ̀.
Àdìde.
No sir, ẹ jẹ́ kí n wà báyìí sir.
Ó mọ̀ dáa kí wọ́n bíyàn léere o, kó tún níwà rẹ̀, kó gbẹ́kọ̀ọ́, wàá pẹ́nu ilé wa.
Àmín sir, ẹ ṣé sir. Lákọ̀ọ́kọ́ náà, màá fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin òbí mi méjèèjì. Ẹ̀yin méjèèjì náà lẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ Tòkunbọ̀ dọ́kàn. Láfikún, gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ pé mò ń ṣètò agùnbánirọ̀ mi lọ́wọ́. Kì í ṣe pé mò ń try láti pàṣẹ fún yín o, mi tó bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n màá fẹ́ kẹ́ fún mi ní àǹfààní àti parí gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú iléèwé mi tó wà níwájú mi. Torí mo fẹ́ kí ọkàn mi balẹ̀, kínú mi dùn, káyọ̀ mi kún lọ́jọ́ ìgbéyàwó mi. Mi tí ì fẹ́ kẹ́ sáré mú déètì síwájú báyìí sir. Ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi.
Justice. Ó mà dáa kí wọ́n bímọ nílé rẹ̀, kó níwà rẹ̀, kó tún gbẹ́kọ̀ọ́. Ah, Mọ́ráyọ̀, àná mi, tí wọ́n bá sí inú mi, tí inú bá ń jẹ́ igbá, tí wọ́n bá Gẹ̀ẹ́sì nínú mi, kò lè kọsẹ̀ láéláé. Ah, Mọ́ráyọ̀, inú mi dùn fún gbólóhùn kan tí ó tẹnu ẹ̀ jáde. Whoa, your father is a justice, èmi senator. Kí ni ká ti gbọ́ wípé ọmọọrú wa yìí ó wá láàbò ẹ̀kọ́? Mo fara mọ́ ohun tó sọ. Ìwọ Mọ́ráyọ̀, ètò bá fẹ́ Tókunbọ̀ ọmọ mi náà àbá ìfẹ́. Ó ṣetán láti dúró tí wàá fi parí ẹ̀kọ́ ẹ̀. For your information, Tókunbọ̀ ó máa dé ń parí oṣù.
Òun náà máa dé parí oṣù.
Ní parí oṣù.
Very good, very good. Ọlọ́run á ṣe wọ́n lọ́rẹ̀ ara wọn kalẹ̀. Ọlọ́run ò dẹ̀ ní yà yín. Bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló máa bọ́ sí. Ó yá, ẹ jẹ́ ká fún láyè ló ṣe.
Jẹ́ n bá sí. Ìyàwó wa ò gbọ́dọ̀ máa ṣe wàhálà.
Ọmọ ẹni má lọ sọ pé ìyàwó ẹ, ọmọ ẹni ká. Ọmọ ẹni Tòkunbọ̀, ọmọ ẹni Mọ́ráyọ̀, ọmọ mi ní Tòkunbọ̀, ọmọ mi ní Mọ́ráyọ̀.
Náà ti mọ̀ pé máa jọ yìí mo ti mú kọ́ọ̀pù dání.
Ọmọ mi, fọwọ́ ara ẹ ṣe rẹ̀.
Dáàdì ẹ ṣe náà ẹ ṣe mí.
Ó ní ọfọwọ́ ara ẹ ṣe. Ó ní kí n ṣe òun.
Bàbá yà sí ọmọ.
That's okay, sir. Thank you, sir.
Eléyìí fún ìfẹ́, àlàáfíà, inú dídùn, oríire, ẹ̀mí gígùn àti àṣeyọrí.
Amen. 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 Thank you, sir.
Ìfẹ́ bí àdánwò làjà láfíríkà náà ni o. From the bottom of my heart, baby I love you so. Òjòjò ìfẹ́ rẹ̀ ń ṣe mí, ara mi wà lọ́nà.
Oh, baby.
Èmi sáyà rẹ̀,
Yes, darling. I can see you're having fun.
Yeah.
ẹni ọkọ mi.
You wanna come?
Every day and night, iná ìfẹ́ wa.
I'm fine here.
Oh, yeah. I feel home. I'm serious.
Yeah.
What's up?
I'm good, darling.
Ṣé
Mo all right, darling.
Ṣé o mọ̀ pé I have a little thing for you. Like, I feel like kí n jọ ẹ sínú omi ká dẹ̀ jọ.
Ah, má ṣe.
Ah, ṣe kí ló dé ṣó? Ọ̀ fẹ́ wọnú mi.
Ó mọ̀ pé mi ò máa ṣọ̀ mí dání.
And I have one thing from the spirit of the water.
Are you serious?
Let me see your ring. Can I see?
Ah, ah. Ṣé bí wọ́n ló rà fún mi? You forgotten?
Oh, that reminds me, yeah. Oh, ara àwọn èyí tí mo send sí ẹ yẹn ni.
Oh, thank you, darling.
Okay, I want to trade it. Can you trade it?
Ìjọba ọ̀run.
Adé o.
Are you sure?
I'm sure, darling. Hey, go on.
Ọ̀rọ̀ ìfẹ́ èmi rẹ̀ no be small small, no be play play.
Play, play. From the bottom of my heart, baby, I love you so.
Will you marry me, darling?
Òjòjò ìfẹ́ rẹ̀ ń ṣe mí. Ara mi wà lọ́nà. Gbé mi sáyà rẹ̀, ẹni ọkọ mi.
Do you like it? That's my baby. I love you so.
Every day and night, iná ìfẹ́ wa
I love you.
Love you too.
iná ìfẹ́ wa.
Mo nífẹ̀ẹ́ nílé ayé ìwọ nìkan ṣo mo nífẹ̀ẹ́. Just accept that little. Nísìnyí tí mo dẹ̀ ti fún ẹ ní ring, I think there's cause for big celebration.
Mm. Yes.
Small celebration bí báyìí.
Ayọ̀ mi, ìdùnnú mi. Mo wá ń fi eléyìí tó fún mi ní ríǹgì yìí, mo tún wá ń ṣe ìlérí fún ẹ pé kò sí ọkùnrin kọkùnrin kankan tó máa gun orí mi tàbí bá mi ní àjọṣepọ̀ yàtọ̀ sí ìwọ nìkan.
Yeah, baby. Mi gangan mọ̀ pé kò sẹ́ni tó lè gun orí ẹ̀ mọ́ àfẹ́mi nìkan. That is why I said we have to celebrate this on bed today.
Mi mọ̀, mi mọ̀ ọ̀rọ̀ ẹ ti fẹ́ sú mi. Kí ni problem ẹ gan torí Ọlọ́run? Times without number ni mo ti sọ fún ẹ pé èmi àti àlejò ní nǹkan kan ṣe pọ̀ until tó bá fẹ́ mi ní ṣùlọ́kà.
Murayo, there are a lot of girls out there.
Yes!
I have to, I'm trying.
You can go for them. Gba ring ẹ̀jọ̀ bóyá tó pé ring tó fún mi olóúnjẹ lójú tó fẹ́ tó fẹ́.
Oh, now, no, okay. Má bínú.
Tó máa ṣe bí nuisance bó ṣe jẹ́ kí máa pariwo.
Áfíríkà náà ni o.
Má bínú now.
From the bottom of my heart, baby, I love you so.
Murayo, name that sounds like Murafa.
Òjòjò ìfẹ́ rẹ̀ ń ṣe mí.
That's why, baby, give me a smile.
Ara mi wà lọ́nà.
I love you so much.
Gbé mi sáyà rẹ̀, ẹni ọkọ mi.
Okay, let's go for dinner tonight, right? Huh?
Every day and night and night, iná ìfẹ́ wa kò ní kú.
I'm Marco Polo. That's my baby. I'll come join you. Let me just have.
Iná ìfẹ́ wa kò ní kú. Iná ìfẹ́ wa kò ní kú.
Èmi kan ṣoṣo, ìdùnnú mi, ìfẹ́ mi, ayọ̀ mi. Sórí ọjọ́ tí mo ti ń rí ẹ̀fọ́ tẹ̀tẹ̀ pọ̀pọ̀ tó ń wọ̀ yẹn, ó gbà yín láàrin ẹ̀fọ́. Honestly, tí n bá ń rí ẹ everyday, o kò máa ń dàbí tẹ̀tẹ̀ pọ̀pọ̀ láàrin àwọn ẹ̀fọ́ ni. Honestly, and mo tún lè fi ẹ wé ejò àfàyàfà tó ń pè ní níìní. Very beautiful snake. And gbogbo obìnrin tó pọ̀ pátápátá porogodo, kò sí èyí tó dàbí ìwọ. Iyemọja ní ẹ láàrin ẹja. You are just the greatest thing that has ever happened to me in my entire life. I love you so much.
I love you too, Tokunbo. Jẹ́ kí ṣáà ṣe pé ọ̀rọ̀ ahọ́n lásán ni gbogbo Taste by Moonlight yìí.
God, why would I be deceiving you? Mo nífẹ̀ẹ́ gan.
Okay.
Kàn dùn mí pọ̀kàn ṣe ṣí ni. I love you.
I love you more, darling. Tó bá jẹ́ pé ní tòótọ́ ló nífẹ̀ẹ́ mi dọ́kàndọ́kàn for real, Wọ́n máa ní pé nínú gbogbo ẹyẹ tó wà ní ilé ayé yìí, ẹyẹ ọ̀kín ló dára jù nínú wọn. Ayọ̀ mi, á jẹ́ pé ìwọ lẹyẹ ọ̀kín mi, á tún jẹ́ pé ìwọ ni olóòlà mi nínú ijù.
I love you so much, baby.
You're going too far. You're going too far.
Oh, baby, why now? Why? No, no. Why? Torí Ọlọ́run, jẹ́ kí n máa dùn. Let me feel that flavor in you. Wọ́n ní gbàrà là ń búra.
I know.
It is my right. Ẹ̀jẹ̀ ni mo ń lò, mo lo diesel now.
It's okay. Tito, I'm sorry. I know, but this is not the right place for this to happen.
So, àti gbọ́dọ̀ ní one right place when the stimulus and the body feels of each other.
But ilé dádì mi ní bíbá yìí now. It's not right.
Oh God, again and again and again. How long am I going to do?
I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry.
Oh.
I'm sorry.
Okay.
Ó ti tó.
No.
Ẹ wá máa lọ ṣùgbọ́n tètè wá máa lọ.
Tókunbọ̀, kí ló ń ṣẹlẹ̀ náà? Small stout ló ń mú láti ẹ̀ẹ̀kan. Mo ti request for another one. Ó rí báyìí náà. Ó rí báyìí. No, talk to me, kí ló ń ṣẹlẹ̀? Ìwọ tó jẹ́ pé mo mọ̀ ẹ́ pé beauty ni ẹ́, o good jù mí lọ. No, tell me something, kí ló ń ṣẹlẹ̀?
Kí ni ò ní ṣẹlẹ̀ ẹ́? Kí ni nǹkan kí ni ò ṣẹlẹ̀? Ṣé kò eléyìí ò tó pé nǹkan ṣe mí ni? Nǹkan ṣe mí náà, Délé. I came all the way from London down to Nigeria to have my wife. Eh? Mo meet it I can't not even say taste ẹ̀ rí báyìí àbí kò rí báyìí. Mi ò tí ì sample ẹ̀ now.
Kaduna, o mì pé ìyàwó ta fẹ́ ṣe wedding.
Mi ì tí ì taste ẹ̀ rárá. Oh, kí ló fẹ́ rí náà? Nǹkan tó ń dùn mí ló fi, I no dey like all this kind thing. I no dey like am. Nǹkan tó ń dùn mí ló fi ń ṣe ló fi ń rẹ́rìn náà. Mi ò like ẹ̀.
Ó funny now. Ah, mo fi pé ẹ̀yin tẹ́ bá ti lọ sí London, ẹ ti travel out, ẹ máa ń brain yín máa ń sharp, but ìwọ yìí ò dọ̀.
I no dull, I no dull. So girl yẹn ní àwọn pattern kan. Patterns kò tí ẹ ṣe pattern. So many things at times ó máa ní jimmy kan tó máa lò ó máa, and I can't start assaulting her or probably harassing her. Mi lè rape her now.
Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Mo mọ̀ pé àwọn obìnrin Naija ń sìn tí wọ́n bá ti ná gbàrà tán ná gbòòrò, tí wọ́n ti ta gbogbo nǹkan tó wà nínú ọjà wọn tó ní value tán ti ta tán. Ẹni àfẹlẹ́bù ọkùnrin tí wọ́n bá rámú báyìí, wọ́n máa máa package fún ni. Wọ́n lè sọ pé àwọn fẹ́ jeans làwọn títí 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 wọ́n á package ẹ̀ dìgbà tó bá ṣe wedding. Ìyẹn ò wá nímọ̀ pé òun ti rárá kúra.
Hold on, hold on, even at that. Tó bá ti ná jà àbí iná gbòòrò, èmi gangan fẹ́ fẹ́ ajé kọ kíní onísọ àbí kí lè máa ń pè. I want to feel that taste. I want to feel it. Tó bá tiẹ̀ máa bàjẹ́, I will know that okay, it's just like mo kàn ń live, I'm just living in fantasy and dream.
She will not allow you to mójú ajé kò ní sọ. You know the reason? Because tó o bá ti débẹ̀, tó o bá ti rí i pé kò sí nǹkan kan nígbà mọ́, o ò ní fẹ́ ṣe wedding pẹ̀lú ẹ̀. System yẹn nìyẹn. Tó bá ti débẹ̀, ok, o fẹ́ ra nǹkan sí yìí, o débi tó ti fẹ́ ra nǹkan, o rí i pé nǹkan tó ń ta ò da, ṣé wàá padà lọ ra nǹkan bẹ́ẹ̀ gẹ́? O ò lè lọ rà á mọ́, gbàgbé, wọn ò ní gbà, pákéjì ni. Ẹ TK, mo fẹ́ bi ẹ́ léèrè question kan. Tó bá wá pùn pé lẹ́nìí sìn a ṣe wedding tán, lálẹ́ ọjọ́ ìgbéyàwó, automatically ọkọ ìyàwó àṣà wàá fẹ́ tọ́kúlí.
Yeah.
Tó bá wá débẹ̀ tán, tó kanlẹ̀kùn, tílẹ̀kùn ò bá sí, what will you do? I mean, tó o bá ní kó o débẹ̀ kó wá jẹ́ lákìrí boto tí ò lójú awẹ́, what will you do? Tó di.
Mi ò really wà okay pẹ̀lú gbogbo àwọn pranks tí Morayo ń play yìí. Ah, ṣó yẹ kó máa fi irú nǹkan báyẹn dùn mí ni?
Sọ mọ̀ pé mi ni bàbá ẹ̀, mi ò sì lè rí inú igbó nílẹ̀ kí n sọ pé ọ̀nà ni fún ẹ. Èmi ò tí ì rí nǹkan tó burú jù nínú wípé Mọ́ráyọ̀ kò gbà ẹ́ láyè láti sọ wípé kó o bóun lásìkò. Mi ì rí tó burú níbẹ̀ bó ṣe wà nígbà yí àwọn baba ńlá baba wa ni. Ìwọ mọ̀ pé ọmọbìnrin tó bá ń ṣerú ẹ̀, ó ń gbóríyìn fún àwọn òbí ẹ̀ ni, inú ọgbọ́n fi dùn ni. Ìwọ ò mọ̀ wípé níjọ́ tí wọ́n gan ó mà ṣe o, tó bá ba nílé, inú ẹ dùn, ayọ̀ ẹ á kún wípé mo báyàwó mi nílé, wàá máa fi yangàn káàkiri ni.
Dad, ẹ jẹ́ kí n já yín tán. Ṣe in Morayo's case, ẹ irọ́ pátápátá ló ń pa. Ètò ní ah daddy, kò ń ṣe àkọ́kọ́, kò ń ṣe kejì, kò ń ṣe lẹ́ẹ̀kẹta. Ẹ má fi tàn yín lákìrìbòtò ni Morayo.
Lákìrìbòtò Tòkunbọ̀, kí ló mọ̀ tán pè ní lákìrìbòtò? Ah, kí ló dé? Wo má dá wàhálà lẹ láàrin èmi àti bàbá ẹ pẹ̀lú àwọn fámìlì Mọ́ráyọ̀ o. Mọ́ráyọ̀ ló máa fẹ́ o Tòkunbọ̀. Kẹ́ ẹ tètè ṣe kíákíá ni, ẹ̀ pé mi ò ń gbélé. Kẹ́ ẹ jẹ́ ká ṣe wedding, ká kó gbogbo tó ń kú kó tó wà nílẹ̀ kó kúrò ńbẹ̀. Kí ló dé?
Mọ́mí, mo understand, but ẹ lè feel me. Èmi gbogbo mo wà nù story yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ kí n rẹ́ ètè bó ṣe wù mí. Tá a bá yẹ ọjọ́ ìgbéyàwó, máa wáyàwó tèmi síwájú.
Láyé.
Jẹ́ kí n sọ kí n kọ̀ fún àwa tá a bí ẹni yìí, o sì lè gbọ́n jù wá lọ. Wo mí, ibi tí mo jókòó sí, tí n bá rí nǹkan kan lọ́ọ̀kan báyìí, ìwọ tó jókòó tó gun 25 story ọmọdé ni ẹ ò lè rí láíláí. Ṣé mo parọ́?
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ yé mi o. Ó yé mi. Má bọ̀, má bọ̀, má bọ̀. Mi fẹ́ kí ẹ gbọ́ ni. Àwọn nǹkan kan sí. Mi fẹ́ kí ẹ gbọ́. Ọkùnrin lèmi náà, kò sọ́kùnrin tó lè fi mára.
Ọlọ́run,
Ẹbí kù ló ń wí ló ṣe dẹ̀ndẹ̀dẹ̀dẹ̀ yìí.
You're not talking.
Ẹ gbọ́ music.
Fídíò kan tiẹ̀ ni mò ń wò.
Báwo ni ọkọ?
Ah, good man.
Àrísà jẹjẹ, ọmọ elépo régún ojú omi. Báwo ni?
Adúpẹ́ wà.
Ṣùgbọ́n tó kún bọ́ ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni mọ́mí, mo ṣe rí lánàá. Ó wà okay ma. It's fine.
Ah, okay. Mọ́ráyọ̀, nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yìí, má parọ́ fún mi. Má parọ́ fún mi rárá rárá. Ṣùgbọ́n kí n tó bí ẹ, kọ́kọ́ díjú ẹ náà. Díjú. Ta lórí? Ó yá, lajú ẹ. Ibẹ̀ ló ti máa mọ̀ wípé kò séèyàn kankan àfọlọ́wọn ọba. Now I want you to tell me the truth. Ǹjẹ́ o really love Tókunbọ̀?
Ah.
Kò fọ́nì o. Torí pé kí ni ẹ̀ṣẹ̀ ìdédé ṣẹ́? Ó ní ohun tí bàbá Tókunbọ̀ bá dàdí ẹ̀ sọ. Nígbà tó sọ létí mi, mo ní ọ̀rọ̀ obìnrin lélẹ̀. Ẹ fi mi àti Mọ́ráyọ̀ sílẹ̀. Ìdí tí mo ṣe béèrè ìbéèrè yẹn nìyẹn.
Mọ́mí, ẹ fọ́ ni o. Ẹ ní ṣé mo nífẹ̀ẹ́ Tòkunbọ̀? Okay o, mo nífẹ̀ẹ́ Tòkunbọ̀ o. Òun náà dẹ̀ nífẹ̀ẹ́ mi nínú ọ̀rọ̀ èmi àti bàbá ti sọ̀rọ̀ tí mo ti rí pé ó nífẹ̀ẹ́ mi lóòótọ́. Àtijọ́ yẹn ni mo ti ṣe májẹ̀mú fún pé kò sí ẹ̀dá ọkùnrin kankan tó máa bá mi lájọṣepọ̀ yàtọ̀ sóun nìkan.
Kí ló wá dé? Kí ló wá dé tó jẹ́ kí Tókunbọ̀ bẹ́ẹ̀ ní kankan? Má sọ pé ah.
Mọ́mí, No, mo nífẹ̀ẹ́ Tókunbọ̀. As a matter of fact, àtìgbà tí mo ti mọ̀ pé ó ní real love fún mi ni mo ti ní kò sí ẹ̀dá ọkùnrin kankan tó máa gun orí mi láti bá mi lájọṣepọ̀ ju òun nìkan. Mo kàn fẹ́ kó di ọjọ́ ìgbéyàwó mi, at least tó bá dalẹ́ ọjọ́ yẹn, inú àwa méjèèjì á lè dùn dáadáa, á dẹ̀ lè ṣe nǹkan tá a fẹ́ ṣe. Just keeping myself for him.
Ní tìyẹn, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó jẹ́ kójú ó tì mí lọ́dọ̀ bàbá ẹ̀. But síbẹ̀síbẹ̀, èèyàn ò lè fowó rẹ̀ ṣe kó tún fowó ra yàgò lọ́nà. Ṣórí búkọ̀ tiẹ̀ jẹ́ ẹ̀ẹ̀kan, ṣé bí gbogbo àná la kúkú ti mọ̀ lọ́kọ ẹ̀? Kò síbi tó ń lọ, kò dẹ̀ sún tó fẹ́ ṣẹlẹ̀ tí ẹ̀mí wa ò gbé. Nǹkan tí kò fẹ́ sọ fún ẹ ni pé jẹ́ kó mọ ibi tó ń lọ. Ìwọ náà mọ̀ pé tó bá ti fi tọ́ wò lẹ́ẹ̀kan báyìí, ọkàn á balẹ̀. In fact, inú àádùn gan-an pọ̀ bẹ́ẹ̀ ń lé. Ìyẹn gan ló fi máa tètè mọ inú odó tóun máa ṣọ́ra sí. Ìyẹn ló fi máa mọ bó ṣe máa tọ́jú ẹ̀ sí. Ìyẹn ló fi máa mọ̀ pé ò kì í ṣe ọmọ ṣáá, ò kì í ṣe ọmọ bẹ́ẹ̀. Wọ́n kọ́ ẹ, ò gbọ́ ẹ̀kọ́. Ọkọ mi, ó máa rí sáà jẹjẹ. Ọmọ elépo réjú ọgbọ́n mi. Nǹkan tí mo sọ yìí mo fẹ́ kó rò. I just want you to put yourself in Tokunbo's shoes. Ṣé nǹkan tí mo sọ yìí, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Èmi wá gbé, aya wa gbé, ìwọ náà mọ̀.
Ẹ ti gbọ́ wà.
Hello, hello Justice. Mọ́ráyọ̀ ni o, ó tún ti bẹ̀rẹ̀. Ẹ a ti lọ sọ́sibítù báyìí, ẹ bá wa lọ sí. Ẹ bá wa lọ sí.
Pẹ̀lẹ́. So báwo ṣe ń fi sí?
Better.
That's good.
Dr. Shayo, result yẹn ti ready.
Okay, ẹ ti ṣe tán. Ó máa get better, ṣùgbọ́n pẹ̀lẹ́.
Thank you.
Ah, ṣé result tẹ̀lé rẹ̀?
Yeah, result one.
Oh, sure. Okay. Okay, mo ń bọ̀. A máa study result yẹn, so mo máa continue treatment. I'll get back.
All right, thank you.
Justice, a máa discharge Moráyọ̀ lénìí.
Yes.
Ah, Olúwa ṣeun.
Lọ ṣeun.
Ó kàn jẹ́ wípé during the course of treating her, I discover wípé Moráyọ̀ ó ní àrùn kògbóògùn. She is HIV positive.
Mọ́ráyọ̀, ah, ẹ gbà mí, níbo ló ti rí? Ah, dókítà, ẹ má wò mí níran, ìṣàánú mi. Àbí kí ni gbogbo tẹ́ sọ yìí?
Tí mo sọ,
HIV?
she tested positive.
Kí ló lè fà á?
Ohun tó ń fa àrùn kògbóògùn yóò pọ̀ lóríṣiríṣi. Ó ṣeé ṣe kó lo nǹkan abẹ pọ̀ pẹ̀lú ẹni tó ti nírú àrùn yẹn. Ohun tó wá burú jù ni kó ní ìbálòpọ̀ pẹ̀lú ẹni tó ní àrùn kògbóògùn yìí. So tendency àti jẹ́ kóun náà ní ó high gan.
Ó ní àbálòpọ̀ pẹ̀lú ẹni tó ti nírú ẹ̀. Tòkunbọ̀ dà, mo ní Tòkunbọ̀ dà. Ìwọ àti ọmọ ẹ ẹ plan láti bà ayé mi jẹ́ lọ́dẹ̀ nípa ẹ lè rí ayé mi bàjẹ́. Tòkunbọ̀ dà.
Justice.
Ohunkóhun tí ò bá tiẹ̀ lè ṣẹlẹ̀, bí Tòkunbọ̀ ọmọ mi bá bá ọmọ yín ní gbólóhùn aṣọ tàbí wọ́n jà, ẹ jẹ́ ká take it easy.
Wọ́n ń bọ̀ bọ́mọ mi jà. Èmi gan ní Tòkunbọ̀ ń bá jà. Màá dẹ̀ bá já, màá bá ja ìjà aláya ìjà. Á mọ̀ wípé ayé ló ń bá mi. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún.
Justice, ẹ take it easy.
Èmi Tòkunbọ̀.
Ọmọ gbogbo wa ni àjọ bí wọn nìyẹn.
No, èmi ò bímọ òṣì. Yeah, mi ò bínú Tòkunbọ̀. A liar! Mi ò bínú ẹ̀. Very good. Very good.
Tòkunbọ̀,
Daddy, ẹ kúlẹ̀, ẹ kúlẹ̀ sá.
how are you, man?
Stop greeting me.
Daddy, kí ló ṣẹlẹ̀? Mo ń gbọ́ ariwo yín, ṣẹ́yìn àti daddy jà?
Èmi pẹ̀lú bàbá ẹ̀ ò jà. Èmi pẹ̀lú ẹ̀kan là ń jà. Màá dẹ̀ bá ẹ fà á débi tí ẹ̀ ń fà dé. Wàá gbà yí pé ilé ayé ló bá mi. Ìwọ ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ yí pé this stupid and bastard boy.
No, Justice.
Yeah.
No, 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 no. This is my house.
And so.
Mi ní tolerate gbogbo èdè tẹ́ ń pè jáde. I don't like it.
Bastard ni.
Ọmọ tèmi ò ṣe bastard.
Àlọ́ lórí burúkú ni.
Bí tọmọ tèmi pé ah, ọmọ mi ò ṣe bastard. Ẹ take it easy now. By justice, I'm a senator.
Yes, tí eléyìí bá ń ṣe ọmọ àlọ́ lórí burúkú, ǹjẹ́ ó jẹ́ mọ̀ pé ara Mọ́ráyọ̀ tí ò yá, ọmọ yìí ló kó àrùn kò gbóògùn rán.
HIV?
HIV gan, HIV, ó mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Dàbí lóhùn, ṣé ó mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ìwọ, kò lẹ́ ní dá fún ẹ bó ṣe sọ pọ́lọ̀ mo dúpẹ́.
Justice, mo respect yín nínú ilé mi lẹ́wà o. Á dáa fún ọmọ mi.
Mo ní kò ní dá fún.
Mo ní á dáa fún ọmọ mi.
Mo ní kò ní dá fún.
Ó wá máa dáa fún ọmọ mi jọmọ yín lọ. Kí ló dé ẹ take àgbàlagbà làwọn méjèèjì? Ẹ jẹ́ ká take it easy. Ah, ṣe bá dájọ́ nìyí.
And so, ọ̀dọ̀ opposition kọ́ là ń sọ yìí. Ọ̀dọ̀ opposition kọ́, ọ̀rọ̀ ẹ̀mí ni mo lè fẹ́ pa mí lọ́mọ oníkíní. Ọmọ ọlọ́mọ jẹ́jẹ́ sọ pé òun ò ṣe, òun ò gbà, àfọ́ọ̀sì ẹ̀ fún ẹ. Nígbà tí wàá mọ̀ pé àrùn burúkú wà lára wọ kíní burúkú yìí, kí ló dé tó lo condom? Tell me.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà ní pé ire wà nù bí, ibi wà nù rẹ̀. Dad, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ understand nǹkan kan lé ní ìsà. Látijọ́ tẹ́ ti mú èmi àti Mọ́ráyọ̀ mọ́ra wa bí ọkọ táyà, mi ṣe ní aṣọ wòrè. Mọ́ráyọ̀ has never allowed me to see the color of her pants before. Me go below rí, kò ever allow me rí láti ṣe anything rí. In fact, mo ti plan personally, daddy, pé mo ń padà lọ sí London. Mi fẹ́ jẹ́ kẹ́ mọ̀ eléyìí tí mo tún wá gbọ́ yìí, ó máa fi yá kíákíá ni. Dad, I've never seen anything below that girl. Ah, Ọlọ́run dúpẹ́ o. Thank you, God.
Wàá sóríire ọmọ mi, wàá sóríire, oríire tẹ̀ lórí rẹ̀.
Thank you, God. Délé.
Ọ̀nà kan pọ̀ rẹ̀.
Wọ́n ní
Surprise.
ẹ̀ẹ́dẹ̀ wò wá mo ní wọn.
Mọ́ráyọ̀, Mọ́ráyọ̀, adójútì ni ọmọ màá ní ẹ o.
Mi ò ṣe nǹkan kan.
Ẹni tí èèyàn bá expect pé èèyàn máa bá lálejò náà tó bá bá nunu, á máa dún ní wọ́ra o. Irú ẹ̀ ni wọ́n Mọ́ráyọ̀ yìí, ìwọ tèmi gbọ́kàn gbogbo ilé ayé mi lé, wá disappoint ara ẹ̀ láì ṣe mi. Ah! Mo ná owó, mo nára ipe kò lè bọ́ lọ́wọ́ àìsàn fòníkúfọ̀lá dìde. Ó wá bọ́ lọ́wọ́ àìsàn yẹn tán, mo wá náwó nára lé ẹ lórí pé kò lè lọ sí school. Wá dé school ọ̀hún tó gbégbá aṣẹ́wó.
Daddy, mi ṣiṣẹ́.
Shut up! Ó ṣeṣẹ́ aṣẹ́wó kí ni? Ó ṣeṣẹ́ aṣẹ́wó débi pé ó wá lọ kó àrùn kò gbóògùn. Yes! Ìwọ kí ló tiẹ̀ ń gbẹ̀yìn iṣẹ́ aṣẹ́wó tẹ́lẹ̀tẹ́lẹ̀? Àrùn kárùn náà máa ń kó. Ìwọ lọ kó àrùn kò gbóògùn. Ó dẹ̀ mọ́ bó ṣe jẹ́ ìlú yìí.
Daddy, èmi mi ò láìsàn gbogbo ogun.
Ìwọ. Don't tell me that. Má parọ́ ọ̀daràn kankan o. Tòkunbọ̀ ti jẹ́ kó yé mi pé látijọ́ tí òun pẹ̀lú ẹ̀ ti pàdé, òun ò ṣe é láṣọ wò rí.
Mi jẹ́ kó ṣí mi láṣọ wò.
Níbo ló ti wá rí? Tell me.
Daddy, are you serious?
Ó ti, I'm not serious, I'm joking.
Èmi.
Má dìbọn fún wa, má dìbọn fún wa rárá. Ìwọ Mọ́ráyọ̀, ó fẹ́ sọ fún wa ń sìn pé ìwọ ò mọ̀ wípé o ní àrùn kògbóògùn. Dá mi lóhùn. Mọ́ráyọ̀, you are HIV positive. Ìwọ, ó dójú sí wa, ó dójú sí wa. Ah, Ọlọ́run.
Ó dojú ìgbésí ayé ara ẹ̀.
Mọ́ráyọ̀ ti dójú sí wa.
Wọlé yẹn kó má má lọ ṣe rẹ̀ léṣe.
Akọ́ríkọ́dẹ̀ kó ṣe rẹ̀ léṣe. Ló kàn mí pẹ̀lú ṣe rẹ̀ léṣe àbí kò ṣe rẹ̀ léṣe?
Olúwa máa fi ṣe ni. Olúwa máa fi ṣe ni. Olúwa máa fi ṣe ni. Máa fi ṣe ni. Máa fi ṣe.
Kò yẹ kán sọ ẹ́ Mọ́ráyọ̀ rárá. Fún wa láyọ̀.
Àìsàn tí ó gbóògùn. Àìsàn tí ó ṣe o. Àìsàn tí ó gbóògùn, tí ó gbóògùn, tí ó gbóògùn, tí ó gbóògùn.
Mọ́ráyọ̀, Mọ́ráyọ̀, ṣé o fẹ́ sọ fún mi pé dókítà ò sọ fún ẹ pé you are HIV positive? No, sọ fún mi pé o ò mọ̀ pé o ní àrùn kògbóògùn. Ah! Àfìgbà tó bà mí lójú jẹ́, ó dà mí lọ́kàn rú, ó dójú tì mí lọ́dọ̀ bàbá ẹ. Ah! Ẹkú kọ́ ló kú ẹkú. Bó ṣe máa wá ìtọ́jú tó péye should be the next thing for you to do. Mọ́ráyọ̀, ìwọ náà mọ̀ wípé nǹkan burúkú ni kí màjèsín kó tójú àwọn òbí ẹ̀ rọrùn. Ikú ìpẹ̀tà lójú ọ̀run, ó ò ní kú. Ikú kan báyìí ò ní pa ẹ́.
Àmì o Jésù.
Ó ò ní kú o, ní agbára Ọlọ́run. Ó ti tó. Mọ́ráyọ̀, ó ti tó. Mọ́ráyọ̀, ṣé o fẹ́ gbọ́ tèmi ni? Ó ti tó ọkọ mi, ó ti tó, ó ti tó.
Sami, owó tẹ promise mi láti last month ẹ máa fún mi.
You like money so much. Gbogbo eléyìí tí mò ń fún ẹ, kí ló fi wọ́n ṣe? Kí ló ń lò fún? Tó bá fẹ́ ra bra, èmi ni. Tó bá fẹ́ ra weave-on, èmi ni. Everything. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n. Ṣé ò ní boyfriend ni?
Àǹtí mi, ẹ wo yín lè ní kí n má ṣe ìrànà school, so ẹ ní láti máa complain now, ẹ fún mi lówó jàre.
Mo ti gbọ́, Virgin Mary, mo mọ̀ pé ò ní boyfriend, mo ti gbọ́.
Ẹ fi yẹn lẹ̀ jàre.
Kí ló dé tí kẹ̀yìn?
Ta ló ń pè yín?
Ó máa wò ó ń tẹ, it's nobody.
Ẹ̀hẹ́n, àǹtí mi, ìgbà wo lẹ máa fẹ́ mi lówó tẹ promise mi?
Dádì ẹ̀ bá ti wo eyín máa fún ẹ.
Àǹtí mi, báwo lẹ ṣe ń ṣe báyìí náà?
What is it with you now? Mo ní mi ò gbé call ẹ.
Sister mi, àǹtí Mọ́ráyọ̀ ló ń pè yín.
Mo mọ̀ pé òun ló ń pè mí, mi ò kàn fẹ́ gbé call ẹ̀ ni. Àǹbọ̀ tó bá insist, ó fẹ́ mọ why tí mi ò ṣe gbé call Morayo. Morayo is HIV positive. She is HIV positive. Ṣé ti gbọ́ báyìí?
Even àtọ̀ tó bá tẹ̀ wá rí bẹ́ẹ̀. This is the time that she need you most. Ìsí gangan gangan ló yẹ kẹ́ wà pẹ̀lú àǹtí Mọ́ráyọ̀. Nǹkan tó ń pè ní best friend nìyẹn. Nígbà tó ní problem ìsí gangan ló yẹ kẹ́ dúró sí wọn. Ẹ wọ́n ń sọ fún àǹtí Mọ́ráyọ̀. Ẹ kì í ṣọ̀rẹ́ gidi o, sister mi.
Wait, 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 hold on. The last time I checked, she is my friend. And I determine who I want to be friend with. So in as much as possible, I don't want Morayo to be my friend. So just keep it.
Doctor, ṣé lóòótọ́ ni pé mo ní àìsàn kògbóògùn?
Bẹ́ẹ̀ni, ẹ̀ẹ̀kan kọ́ la run test yẹn pàápàá. We did it severally. You are HIV positive.
But Daddy, ìgbà tí gbogbo ẹ̀ dẹ̀ wá rí bẹ́ẹ̀, kí ló dé tẹ́ ẹ ṣe pé mi fúnra mi kí ẹ sọ fún mi? Wáyé tó ṣe jẹ́ àwọn parents mi lè sọ fún.
Má bínú. Ohun tó fi sọ gẹ́lẹ́ òun ló sọ jáde lẹ́nu, ìwọ ló yẹ kí n sọ fún. But you see, you are not just a patient, you are my daughter. Ọmọ mi ló jẹ́. Ìdẹ̀ni fẹ́ kó lọ ṣera ẹ léṣe tó bá gbọ́rú ìròyìn burúkú bẹ́ẹ̀. Torí àgbàlagbà rí inú gba ọ̀rọ̀ sí ló jẹ́ kí n sọ fáwọn parents so that they can be able to guide you right. But I want to assure you, there is no problem without a solution. We can manage it properly. That's the situation.
But it's okay, problem. But ṣé ẹ fẹ́ òun pé nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná ní ṣá?
O mí pé láti ìgbà yẹn o ò tí ì bá ọkùnrin kankan ní àjọṣepọ̀.
Ìgbà yẹn ni ìgbà àkọ́kọ́ àti ìgbà ìkẹyìn di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Silence kills, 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 silence kills. Olúwa máa fi ṣe ni, Olúwa máa fi ṣe ni, Olúwa máa fi ṣe ni, máa fi ṣe ni, máa fi ṣe.
Àwọn test tí a ṣe yìí, report ò tí ì jáde.
No, kò ready, sir.
Ah, no, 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 no. O máa fún ẹ lọ bá Kofi ní laboratory ni pé mo fẹ́ as quickly as possible. Proper treatment.
Okay.
Jẹ́ kí wọ́n ṣe sọ fún Kofi the laboratory guy.
All right, sir.
Mm-hmm. It's all right.
MD sir. MD sir.
Matron! Sir, kí ló ṣẹlẹ̀ níbẹ̀? No, can you imagine? Eh? Patient tó ti pack off, mo kàn rí pé ó tún mí ni, can't you see it?
Àwa má rí ní máa nìṣe Olúwa.
MD! Mo dánú. MD! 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 MD!
Doctor. Sọ̀kan tẹ́ ń try láti fi yé mi ni pé kò kí ń ṣe ẹ̀yin lẹ bá mi lájọṣepọ̀.
Bó ṣe rí gangan nìyẹn.
Dó ojú mi blọ̀ ń gbà yẹn, ṣùgbọ́n mo rí dáadáa, ó hàn sí mi pé jacket tí ẹ̀yin doctor máa ń wọ̀ white yẹn, òun lèèyàn yẹn wọ̀. Àti pé kí ni mò ń sọ gan-an, ẹ̀yin ni ọkùnrin àkọ́kọ́ tí mo rí nígbà tí mo lajú. Èyí fún mi ní àrídájú pé ẹ̀yin lẹ rape me. Yes, ẹ̀yin ni.
Mọ́ráyọ̀, stop saying this. Bàbá tí ìbá ṣe pórí ẹ̀ ti dàrú kò lè wo ṣùṣù kó jẹ́ ọmọ ẹ̀ fún rẹ̀ ló máa lọ wó látà. No, I won't do such a thing. Ọmọ ló jẹ́ sí mi. Kí ló débẹ̀ níbi tóbìnrin pọ̀ dé káàkiri ìgboro? Èmi ò lè ṣerú nǹkan ẹ̀, but ohun tó wá ń kọ mí lóminú sìn ni wípé with that description, wípé jacket táwa doctor ń wọ̀ yẹn lónítọ̀ ń wọ̀, definitely in house something.
Yes, you are very correct. Inú bíbà yìí ni èèyàn náà wà. Doctor dẹ̀ lèèyàn náà.
Ẹ lọ fi rẹ lọ́kàn balẹ̀. Màá set up private investigation. Màá dẹ̀ rí wípé àrùn onítọ̀hún.
Màá appreciate tẹ́ bá lè rí èèyàn náà ní kíákíá. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin náà ni, ẹ jẹ́wọ́ fún mi ká lè tètè mọ nǹkan tá a máa ṣe kíákíá.
Lọ fi rẹ lọ́kàn balẹ̀. But tí tó ṣe kókó sí mi ń sìn ni pé àwọn oògùn tí mo kó fún ẹ, make sure pé ò ń lò for stability.
Okay, doctor.
Justice, a lè máa dúpẹ́ ara ẹni, ọmọ mi ni Mọ́ráyọ̀.
Ẹ kú ìtọ́jú ara yín sà.
Àwọn oògùn ẹ yẹn, alpha, ṣé ò ń lò ó?
Gbogbo ẹ̀ ni mò ń lò sá.
Mo rí wípé o tí sọ̀rọ̀ yẹn fún Justice, má sọ o.
Mi ì tí sọ fún wọn, ṣùgbọ́n kẹ́ yára sí nǹkan tẹ́yin náà ń ṣe sá.
Màá tètè, màá tètè.
Alright sir, ẹ ṣé sà, ó dáwọ̀ sà.
All right then. Bye, Sí nǹkan tó special tí mo fẹ́ bá ẹ sọ ju pé mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ ni. I want to thank you for everything.
À ń dúpẹ́ ẹni sá, bọ̀ tí ọpẹ́ kí ni mo tún ṣe lọ́tẹ̀ sá?
Ah, kí ni ìwọ rò pé ó yẹ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ fún?
Ẹ ṣe mọ̀ kí gbogbo àná lè máa ń dúpẹ́ tí n bá ti ṣe àwọn nǹkan tó yẹ kí n ṣe ní hospital. Àti tí mo ti ẹ̀ attend sí àwọn patient bó ṣe tọ́, ẹ máa ń dúpẹ́ lọ́wọ́ inú tèmi náà dẹ̀ máa ń dùn.
Bẹ́ẹ̀ni, gbogbo ìgbà téèyàn bá ti ṣe nǹkan tó dáa, á dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tó bá tún ṣe ìkejì ẹ̀ náà tí ó dáa, á láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni. Ìyẹn ni mo ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣáyọ̀ fẹ́fẹ́ ó ti fẹ́ àti rí gbogbo fúrẹ́ díẹ̀. Yes, ìwádìí fi hàn gedegbe wípé ìwọ ni ẹni náà tó lọ bá supposed dead body of Morayo sùn. Ìwọ ló lọ bá òkú ní àjọṣepọ̀ láì mọ̀ pé Èkìtì ẹ̀ ṣòkú. Are you not aware that you are HIV positive?
Èmi HIV?
Ò ń béèrè lọ́wọ́ mi. A medical doctor like you kò máa mọ̀ wípé o ní àrùn kankan lára. You just go on misbehaving. Fine boy, ìyẹn ló ń ṣe káàkiri ìgboro. Ọ̀rẹ́ ni ta ẹ́ lólobó pé kò tiẹ̀ kò test ara ẹ, kò check ara ẹ. You advise people, but you are not practicing it. Ó wà lára àwọn bad doctors tí wọ́n ń ba àwùjọ àwa doctor jẹ́. Àwọn èèyàn dẹ̀ ní mọ̀ pé tí ẹ̀ ń ba nǹkan jẹ́ ẹ̀ ju kínkínní báyìí lọ láàárín àwa doctors. Now, pocket your sorry. Òmùgbó ni. Ókè ó tún ti ń mú gbó mọ́. Kò sí ohun tí a fi lọ ẹ́ sìn tí mi ní sọ pé bẹ́ẹ̀ lórí.
Ẹ má bínú sá, ìṣe èṣù ni.
Ìṣe èṣù náà ni. Èṣù ló ní kí kíní ẹ kó ṣe gbàngbàngbàngbò. Èṣù ló tiẹ̀ kò tiẹ̀ sọ́dọ̀ alààyè, ọ̀dọ̀ òkú ló tiẹ̀ sí. You are nothing but a crazy idiot. Now, òun sọ pé ẹ̀ ń sè, òun bẹ́ mi lọ́tún, òun bẹ́ mi lọ́tún. What exactly do you want me to do? Sọ kí ló fẹ́ kí mi ṣe?
Bóyá kí.
Gbẹ́nu rádaràdà sọ òtún lẹ́nu láti sọ̀rọ̀ wájú mi. Anyway, until further notice, má touch patient kankan mọ́. Mo ní má attend sí patient kankan. But má resume sí iṣẹ́. Olùwà borúkọ ilé iṣẹ́ mi jẹ́.
I'm sorry, sir.
Pocket your sorry and get out of my ìwọ àbúrò ìyàwó mi. Adójútì ni ẹlẹ́rẹ̀gbẹ́.
Láti pani, ó yára láti gbẹ̀mí. Kíyèsí lájà láfíríkà máa kíyèsí dáadáa. Silence kills, silence kills, silence kills, silence kills, silence kills, silence kills, silence kills.
Ẹ kí n mú bí. Ẹ ó wá mi débi.
Nígbà tí mi ò rí yín lánàá tẹ́ wà lé wá sùn. Mo ní wá ka yín mọ́ láàárọ̀ yìí.
A ní emergency ni, torí ẹ náà mo yẹ asáré pè ẹ́ tí ò lọ, mo dẹ̀ send text ẹ, ó rí message mi.
Mi ò rí, mo rò pé torí Ṣayọ̀ lẹ ṣe sáńlẹ̀.
Ah, no, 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 how can mo ṣe máa torí Ṣayọ̀ sánlé? Àbúrò ẹni, àbúrò tèmi náà ni. He is my brother-in-law and kí ni mo ṣe máa lajú mi sílẹ̀ kí nǹkan burúkú ṣẹlẹ̀? Ó dẹ̀ di dandan kájọ mójútó ohun tó bá bá ẹ bá mi now. I mean, you should know that. Eh?
Ẹ wò ó, ṣe rí, mo fẹ́ kí alákatá lọ ná ká tó wá fàbọ̀ fẹ́ jí ẹ. Ṣé mọ̀ pé ọmọ yìí mi ì fẹ́ kó ṣẹ̀wọ̀n, mi ì fẹ́ kó ṣẹ̀wọ̀n, òun nìkan ni mo ní. Ọ̀dẹ̀ ńlọ́mọ burúkú fẹ́ kùn pàjẹ́.
Kò ẹ Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹ̀wọ̀n.
Àmín.
Kò síbi tèmi náà ò tí ì rò ó gbà. Ó kàn jẹ́ wípé for some time now, èmi àti Justice a ò jọ sọ̀rọ̀. Ó mọrú èèyàn tí bàbá yẹn jẹ́. Kó má lọ jẹ́ kó ti wá ń pètèpèrò kan kí n téèyàn òrò má lọ yí lólú ẹ̀ lórí.
Ẹ kò lè dà léyìn lórí o, kò lè dà léyìn lórí nítorí pé ọ̀rọ̀ ọmọ yìí bíi pé èdì bí àṣàṣe ni, mi ìrírú ẹ̀ rí.
Tiẹ̀ jẹ́ jẹ́ kí n pe Hello, Justice. Ẹ ǹlẹ́ sà, ẹ kújọ́ mẹ́ta o. Àmọ́ ló tó jọ́ mẹ́ta tí mo gbóhùn yín gbẹ̀yìn ni. Yes, sir. Ah, okay. Ẹ bóyá weekend kì í yọjú sí yín. All right, sir. Ẹ ṣé. Ó mà jọ pé Justice ò tí ì gbọ́ sọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ó dáa tí ò bá tí bò.
Ó mọ̀ tí máa ṣe.
Ẹ
Jẹ́ kí n ṣeré níbẹ̀. Màá mọ bí ṣe máa put ẹ. Ẹ́ all right.
ti gbọ́.
Ẹ máa lọ́lé, máa bẹ èmi náà ń bọ̀ nílé. Máa wọ nǹkan tá a máa ṣe sí ṣùgbọ́n. Máa bá ilé mi náà máa tó wálé.
Ẹ ó dà, ẹ jẹ́ yọjú sáwọn matron kí n kí wọn.
Ẹ no problem.
Tókunbọ̀.
Tókunbọ̀, dá mi lónàá.
I'm coming, Dad. I'm almost done.
Jáde ó jàre, o mọ̀ pé mi ò fẹ́ kẹ́nikẹ́ni mọ̀ pé òun padà sí London lálẹ́ yìí. Èmi kọ́ ló yẹ kí n gbé ẹ lọ.
Káwọn luggages mi sínú mọ́tò mọ́kàn lọ gbé along.
Tó ní ìtajáre, mi fẹ́ kí dráìvà ló yẹ kó gbé ẹ lọ.
That's my dad. I'll miss you, Daddy. Mọ̀mọ́. No, I miss. Ẹ má bínú.
Yára láti pani, ó yára láti gbẹ̀mí. Kíyèsí làjà láfíríkà máa kíyèsí dáadáa. Silence kills, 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 silence kills. Olúwa máa fi ṣe ni, Olúwa máa fi ṣe ni, Olúwa máa fi ṣe ni, máa fi ṣe ni, máa fi ṣe. Àìsàn tí ó gbóògùn, àìsàn tí ó ṣe o. Àìsàn tí ó gbóògùn, tí ó gbóògùn, tí ó gbóògùn, tí ó gbóògùn. Olúwa máa fi ṣe ni o. Silence kills.
Officer, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nǹkan tẹ́ ń ṣe yìí ẹ rí pé kò right. Ẹ má bọ́ síta wa lórúkọ jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù kẹ́ ń dìde. After all, arrest warrant tẹ́ fi hàn wá, èèyàn kan lọ dáràn. Eléyìí tẹ́ wá ń sa gbogbo àwọn doctors wa lọ báyìí.
Hey, come here.
Ah, ẹ tún lọ mú Dr. Kọ́lápọ̀.
Madam, madam, kò sí wàhálà ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. I've shown you my warrant paper and ẹ̀rẹ̀ tí kakọ̀ tó wà níbẹ̀, abẹ́ẹ̀kọ́.
Ẹ bọ̀ èèyàn kan ló wà.
Ẹ wo bí matron àbí kí ló ń pè yín, Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Ṣe rí kí MD yín kó dúró, wọn ò bírè láti stop me from doing this. Ṣé ti yé yín? Gbogbo àwọn excuse me.
Mo ráyọ̀. Mo ráyọ̀.
Shut up! Wa respect ara ẹ. Tó bá respect ara ẹ, máa disrespect ẹ mi báyìí. Useless man.
Me, I wasn't talking to you. Mi ò bẹ́ẹ̀ wí rárá.
Patient wa.
Ṣẹ́rí kẹ́ẹ̀dì yín dúró, máa gbé. Ṣé wàá rí gbogbo àwọn staff yín tó yẹ doctor, gbogbo wọn ni máa ṣàtìwọ̀n sí ní duty. Máa jọ yín lójú, máa sọ bí mo ṣe tó, máa sọ fún yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣiṣẹ́ yín, please.
Bó èèyàn kan ló ṣẹ̀ṣẹ̀ yìí náà.
Madam, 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 please, please, for God's sake. Doctor.
Ah, madam, ẹ mọ̀ fún. Ṣé rí nǹkan tó fẹ́ sọ yẹn? Ó wà important. Mo tó máa pè wá wá sọ́fíìsì wa kí wá sọ nǹkan tó fẹ́ sọ. Ó lè wà useful fún information wa.
Ah, ẹ má bọ̀ hospital wa jẹ́ ẹ́.
Níta máa mú.
Ẹ matron, ẹ sí wàhálà, ẹ tí ò bá jẹ gbé olè kú gbé.
Ah,
Ẹ kò sí wàhálà, ìbí ká dídọ̀ máa ṣe wàhálà.
ẹ bọ̀ àwọn ará àdúgbò náà tún yọjú yìí ẹ́.
Ẹ ní sùúrù jọ.
Ọlọ́run yẹn ti yín kan pé wọn ò sí lórí ìdúró, àwọn kan máa tẹ̀lé wọn lọ ni.
Ah, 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 máa wo lady.
Stupid doctor.
As medical doctors, mo expect ẹ̀yin méjèèjì kẹ́ show some level of gentleness. But so far so good, ẹ̀yin méjèèjì mo rí i pé ẹ stubborn gan. Ẹ stubborn gan and you are not helping matters. Ẹ kẹ́kọ̀ọ́ tí mo sọ fún yín sìn, ẹ sọ òótọ́ tó wà ń di ọ̀rọ̀ yìí fún wa, because ẹ̀yin bá sọ òótọ́ tó wà ń di ọ̀rọ̀ yìí fún wa làwa ṣe lè máa help yín. But ẹ bá jẹ́ ká mọ̀, kò sí báyìí fẹ́ help yín. Why don't you want to open up?
See, ẹ mọ̀ pé tí wọ́n bá gbé wa wá sí hospital, ẹ máa sọ pé ká má parọ́ fún yín pé ẹ̀yin ni doctor wa, you shouldn't lie to our doctor. Àwa ni doctor yín báyìí o. Ẹ dẹ̀ ní láti parọ́ fún wa. Tẹ́ bá parọ́ fún wa, ẹ kàn kó bára yín ni. What is your problem?
Sir, still at the investigation room, sir. Room 102 and 204. Investigation bureau. Yes, sir. Yes, sir. Over.
Ẹ fi àjẹ wa, ṣé àbúrò máa sọ wọ́n tà sí ni?
Ó dàbí ní pé ẹ mọ̀ bí tẹ́ wà bí. This is the State Investigation Bureau, SIB. Ẹ̀yin men tí mo rí, ẹ look gentle lójú mi. But ẹ wà ní láti wà very very careful. Or else wọ́n máa retrieve license yín. And tẹ́ bá wà careful, ẹ máa rot in jail. Gbogbo ẹ look kúrò cool bí èèyàn gidi.
Ẹ jẹ́ sọ fún yín, ibi tí mo ti sú mi, tí n bá mọ kọ́kọ́ máa ti sọ fún yín.
Hey, shut up! Useless man, you doctor, òòjọ́ doctor, o dàbí criminal. And you disappoint me. O look cool, but don't worry, I know what to do for you.
Tí n bá mọ kọ́kọ́ máa ti jẹ́wọ́. Ó ti sú mi, ó ti sú mi.
We are going to make sure o jẹ́wọ́ lẹ́nu.
Stubborn gan. Mo dẹ̀ promise ẹ pé màá fuck you up.
Hold on,
Wọ́n refuse láti jẹ́wọ́ o. Gbogbo effort wa láti jẹ́ kó sọ̀rọ̀. They are just proving adamant.
People are proving stubborn, sir. Gbogbo effort wa láti jẹ́ kó cooperate, wọ́n jẹ́ kó prove abortive. A máa deal pẹ̀lú wọn, àdàmà make sure pé wọ́n jẹ́wọ́.
Ẹ̀yin méjèèjì ẹ ti wà HIV positive.
Wọ́n sọ fún wa bí ẹ believe ọlọ́, èmi, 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 èmi.
Anyway, Dr. Kola, mo láyọ̀ láti sọ fún yín pé mo máa release ẹ lẹ́nu. Àbí pé àdéhùn yẹn.
Yes, sir.
Ẹ jẹ́ kó máa lọ. Ó rí i pé àràárọ̀ ní ojoojúmọ́ òun report sí station yìí. Ó ò dẹ̀ gbọ́dọ̀ lọ́lé láì jẹ́ pé àwọn officers sọ fún ẹ pé ó máa lọ́lé.
Yes.
Doctor, gbogbo ìgbìyànjú yín láti ẹ̀yìn wá láti rí pé Mọ́ráyọ̀ jẹ́ titi yín, mo ti receive information yẹn. Ẹ jẹ́ kí n sọ fún yín, by Tuesday ní agbára Ọlọ́run ẹ̀ ń lọ sí court. Má gbàgbé o wípé Daddy Mọ́ráyọ̀ ṣe justice.
Ẹ̀rù yẹn ló bà mí. Ẹ ṣàánú mi. Torí ọlọ́ ẹ ṣàánú mi torí ọlọ́.
And mo dẹ̀ mọ̀ pé no,
Ẹ ṣàánú mi, ẹ̀wọ̀n lílé yìí.
ìwọ ni kó o gbìyànjú kó o ràn ẹ́ lọ́wọ́ bí ọ̀rọ̀ ẹ bá sì ṣe jẹ́ jákàwọn officers mọ̀, wọ́n dẹ̀ ṣèrànlọ́ fún ẹ.
Ẹ̀wọ̀n.
So anyway, tí ò bá jẹ́wọ́ fún yín, ẹ fi sílẹ̀, a máa bá òun àti adájọ́ wọn máa jọ yanjú ìtókù. Thank you.
Yes, sir. Hey, hey, hey,
Ẹ̀wọ̀n ń ṣe it's a normal place, wàá kàn change environment ni.
Thank God you're alive. Please stand up. No.
Kí ló dẹ́rù ń bà ẹ́?
Ẹ máa kọ̀ ọ̀gá rẹ̀.
Ṣé kò fẹ́ jẹ́wọ́ ni? Wàá kàn change environment.
Ẹ yẹ kí n kàn sọ kọ́kọ́ fún yín. Màá sọ kọ́kọ́ fún yín pé tó bá lọ ẹ yẹ sọ kọ́kọ́. Mi ì kọ́kọ́ pa ẹ. Ẹ bá wọn sọ kọ́ bá jẹ́ kí
Olórí burúkú ni ẹ. Wrong profession. Òun ni doctor tó ń ṣe. You are a criminal.
ìjọ ìṣàlùyẹ.
I am done.
Pé Ṣayọ̀ jẹ́ àbúrò ìyàwó ẹ̀ ló wá ṣe ń sá kúbẹ́kúbẹ́ kọ́rọ̀ ẹ̀ má délé ẹjọ́. Dá mi lóhùn. Ẹ wá ń bo irọ́, ẹ ń bo irọ́. Ẹ dúró, kí ló dé tẹ kọ́kọ́ purọ́ fún mi ná wípé abẹ́fẹ́lẹ́ òun ló fa àrùn sí ọmọ mi lára tàbá àwọn aráàléwé wọn? Wá.
Ẹ Justice, àfi kẹ́ má bínú, àfi kẹ́ má bínú. Ohun tó ṣókùnkùn sí mi ó pọ̀ gan ni. Mi ní tọ̀yìn, èmi ò tètè mọ̀ wípé ara mi báyìí ni ìṣó ti ń rùn. Mi mọ̀ kódà pàápàá ìgbà kan wà tí mò ń rò wípé bóyá àjọṣepọ̀ ìkọ̀kọ̀ wà láàárín Mọ́ráyọ̀ àti Ṣayọ̀ ni. Mi ò mọ̀.
Láéláé láéláé àjọṣe kankan wà láàárín wọn. Ah ah, Mọ́ráyọ̀ jẹ́ kó yé mi pé o ti mọ̀ tipẹ́tipẹ́.
Ó sọ bẹ́ẹ̀ fún yín.
Ó sọ fún mi, ìwádìí dẹ̀ fi hàn yìí pé àwọn dókítà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń ṣiṣẹ́ nínú hospital ẹ̀ ló ní àrùn kò gbóògùn yìí, àwọn méjì ni. Bẹ́ẹ̀ ni, Ìwádìí àwọn ọlọ́pàá wọ́n á fìdí ẹ̀ múlẹ̀ pé Ṣayọ̀ gan-an lọ̀dádá tó fi wúrò dálá tó kó àrùn yìí bá ọmọ mi.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́. Mo kàn ní kí n bẹ̀ yín ni. Justice, ẹ̀jọ̀ ẹ má yẹ kí Ṣayọ̀ ṣẹ̀wọ̀n torí tọ̀lọ̀. Àbúrò ìyàwó mi ni. Ìsọkúsọ lára yìí máa sọ wọ́n ní tó bá jẹ́ àbúrò tiẹ̀ ni akáràmásìkì jù bẹ́ẹ̀ lọ. Wọ́n dẹ̀ mọ ìhà tèmi àti yín ta kọ síra wa. Ẹ jọ̀ọ́.
Àbúrò ìyàwó ẹni kó pa ọmọ tèmi. Àbí bàbá délé ẹjọ́ a máa lọ́rọ̀. Ìdájọ́ tó bá dá lé ẹjọ́ kẹfàrà mọ́.
Ìyẹn ò dà.
Pẹ̀lú ìwé mi dàpọ̀. Jọ MD àti wá sí pẹ́ mi ò fẹ́ kí ní ẹ jáde kó lè ní ẹ máa lọ tó bá jẹ́ tẹ wá sọ nìyẹn. Tẹ bá bá nǹkan mi wájọ́ mi fine, but for now, please, please excuse me, excuse me. Jọ̀ọ́.
Mọ́ráyọ̀, báwo o ti ń lọ nìyẹn?
Dr. Shayo. Yeah, mo ti lọ.
Ah, that's good. Mo tiẹ̀ ti ń wo ẹ̀bùn láti pàtó ti wà lọ́dọ̀ MD.
Yeah.
Mọ́mí ńkọ́?
She's also fine.
Báwo ni studies?
Adúpẹ́.
Wá ṣe àdúpẹ́.
Iṣẹ́ ńkọ́? Thank God.
Ẹ̀gbọ́n lè máa wo mo ti ń tájẹ́ tẹ̀. Tó máa jáde ní ọ̀dọ̀ MD, èmi náà gbọ́dọ̀ rẹ̀ kó tó lọ. Pẹ́ tí mo ti lójú ẹ̀. Ẹ̀yin nípa ọ̀rọ̀ wa náà mo fẹ́ bẹ̀ sọ. Ìfẹ́ yẹn, each time tí máa ti rántí orúkọ ẹ báyìí mi kì í lè sùn. In fact, tí n bá ń attend sí patient gan máa ṣe bákan bákan bákan. Ó máa ń dùn mí pé tí n bá ti wá sọ fún ẹ, ó dà pé o mọ̀ ọ́ tó wà fún mi. Mìíràn ṣo fẹ́ gbọ́? Èmi fẹ́ fẹ́ ẹ gẹ́gẹ́ bí ìyàwó gangan gangan ni. Thank God wọn kì í tí níyàwó lé. I'm still single. And look at it, kí ni nǹkan tí mo fẹ́ kọ́ lọ́n ṣe fún mi tí ò tí ì ṣe? Ọkùnrin dẹ̀ gbọ́dọ̀ níyàwó táìmù tó bá yẹ kó níyàwó kó lè bímọ lásìkò. I love you, Mìíràn.
Mo ti bọ̀, ẹ ṣé. Ọ̀rọ̀ lẹ́yìn náà sọ kalẹ̀ yìí, ẹni yẹn ti ń ṣiṣẹ́, àbí? Ẹ ṣáà mọ̀ pé èmi náà wà ní school lọ́wọ́. Ẹ jẹ́ kí èmi náà ṣetán pẹ̀lú gbogbo education kinní mi. So equation èmi àti wàá jọ balance oyè yìí.
Balance. Okay. Ṣe nǹkan tó sọ fún mi sí pé kí n ní sùkúrù parí education ẹ̀. Tó bá ti wá ṣetán, ká wá settle down. Ẹ ibì kan láti máa mú. Ẹ ká bẹ̀rẹ̀ láti irun náà wá lè jọ máa ó mọ̀.
Ah, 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 but do you have to touch me? Do you have to touch me? Kí ló dé tí ẹ ṣe kí n mojú tẹ̀ kí n mọ̀ra náà? O ti bá mi sọ̀rọ̀, mo ti dá ẹ lóhùn politely. Ṣó yẹ kó fọwọ́ kàn mí? Ṣó yẹ kó máa tẹ̀ mí?
Èmi Dr. Ṣayọ̀
So what? Ìgbà tó jẹ́ Dr. Ṣayọ̀ kọ́?
máa pariwo MD wà lọ́fíìsì kò lè tó yẹn náà. Ṣó lè tó yẹn ni? Kí ló ń ṣe àlè ní ká máa manage náà ní tẹ́lẹ̀? Anyway.
Yes, àwọn files tí mo hand over fún yẹn, òun ni àwọn patients tó ní special cases.
Okay, sir.
Is that clear?
All right, sir.
And ìwọ fúnra ẹ ni mo fẹ́ kó handle issues. From time to time, ló gbọ́dọ̀ máa observe. All the patients are important.
Yes, sir.
Ṣùgbọ́n àwọn special cases yìí mo fẹ́ kó mójútó fúnra ẹ̀. Is that clear?
All right, sir.
Pàápàá ìwọ wo Mọ́ráyọ̀ yẹn. Ṣé kí mo ṣe discharge ẹ ni? Mo ní kó máa wá lóòrèkóòrè for observation, for treatment, for kẹ́ continue láti make sure pé ó wà okay. You know I will be traveling and the entire administration of the hospital mo filẹ̀ sí kí ẹ mo dẹ̀ believe pé wàá ṣe dáadáa.
All right, sir. Ìgbà wọlé wa ń lọ báyìí, sir.
Hopefully tó bá máa fi di bí 6 p.m. lẹ́nu màá lè sọ precisely ìjọ tí mo ń lọ. Kò ní ṣe pé mo ń lọ ṣe fàájì, equipment náà ni mo ń lọ kó wà. Àwọn tá ní ọ́fíìsì mi ò fine, ẹ fọ́ ọ́fíìsì level, but state of the art equipment jẹ́ n kó yẹ wọlé náà kán wá dáadáa mọ́.
I trust you. All right, sir.
Tó wà ní ayé àní kò dé ká máa fún wa jẹ. Ní kò sí nǹkan tó jọ ọ̀n lọ jẹ. Kò bàjẹ́. Àwọn á sọ fún ẹ pé bó o bá gbà fún mi lójú ayé, èèyàn á fi tipátipá gbà lọ́wọ́ ẹ lójú ikú. Ló bá tán. Anyway, bí yóò bá pẹ́ lẹ́nìkan kì í pẹ́ jẹ́ kí wọ́n tó transfer lọ sí morgue. Jẹ́ kí n mú ìfẹ́ náà níṣẹ́. Bí mi ò ní jẹ́ nù ẹ̀ àgbẹ̀rẹ̀ o. Irọ́ ni.
Ẹnìkan sá jáde. Matron! Sir, kí ló ṣẹlẹ̀ níbẹ̀? No, can you imagine? Eh? Patient tó ti pack off, mo kàn rí pé ó tún mí ni, can't you see it?
Àwa má rí ní máa nìṣe Olúwa.
MD! Mo dání o. MD! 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 MD!
Bí gbogbo ìrìnàjò ẹ ṣe jẹ́ nìyẹn. In fact, èmi gan ṣetán ló dápọn. Mo wá ìṣèwà wò pé ṣé èmi ló yẹ kí wọ́n bá ní ìrùkù báyìí. As a medical practitioner, ó yẹ kí n, in fact, mi ti ẹ̀ mọ̀ èṣù lágbára gan. But all the same, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, kò sọgbọ́n tí mo fẹ́ dá sí. Ọgbọ́n tẹ́ ẹ máa bá mi dá tí mi ò fi ní ṣẹ̀wọ̀n. Because nísìnyí wọ́n sọ pé mo ti wá HIV positive, which means àìsàn tí yóò gbógun ti wà lára fẹ́ dá sí mọ́. Fine, ṣùgbọ́n tí n bá ṣì wà ní ayé tí mo ní free movement, mo lè lọ síbi tó wù mí. Ẹ̀mọ̀ yẹn sì ń dá ju kéèyàn lọ ṣẹ̀wọ̀n lọ. Ẹ̀rù tó ń bà mí ní ẹ̀ tí mo fi ní kẹ́ yọjú sí mi.
Dr. Shayo, ẹ má worry, iṣẹ́ tiwa ni, àwọn àmọ́ bá wa ṣe ń ṣiṣẹ́ wa. But mo kàn fẹ́ kẹ́ ní mind pé bàbá yẹn ò gbà ká withdraw case yẹn, ó láfi ká pàdé nílé ẹjọ́. So ẹ ká délé ẹjọ́.
Dẹ́rù bà mí gangan gan nìyẹn.
But mo fẹ́ kẹ́ ẹ máa gbàdúrà pé kẹ́ bójú rere àtàwọn Ọlọ́run pàdé.
Ẹ ṣáàjọ ẹ má jẹ́ ṣẹ̀wọ̀n.
Lawyer, your time is up. Come and take your leave.
Officer, thank you.
Àádẹ́ máa pàdé ilé ẹjọ́.
I'm very grateful.
Ọlọ́run dẹ̀ fún yín rò. My friend.
Dr. Shayo,
Ẹ mọ̀ bọ́ sà, ẹ jọ̀ọ́ tó lọ gbogbo pọ́n tí ẹ bá máa.
ẹ má ronú jù.
My friend, move.
Ẹ má worry. Ẹ má worry.
Ẹ jọ̀ọ́, ẹ kẹ́ tó máa yọjú sí mi, ẹ jọ̀ọ́.
Ẹ máa wá.
Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ ṣe mo ti máa lọ fáńdù ẹ jọ̀ọ́ tó lọ.
Ẹ má worry. No problem.
Nínú àwọn agbẹjọ́rò méjèèjì àti ìwádìí tòótọ́ tí àwọn agbófinró ṣe. Mo rí pé alàgbà Ṣayọ̀ Àlàbí ó jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn ọ́. Àkọ́kọ́, ó fipá bá obìnrin lò. Ẹlẹ́kejì, ó kó àrùn kògbóògùn ran arábìnrin yìí. Ó mà jẹ́ nǹkan àdójútì gan. Ọ̀gbẹ́ni Ṣayọ̀ Àlàbí, irú yín wà dáadáa, bẹ́ẹ̀ làwọn dókítà dáadáa sì wà. Ẹ̀sùn tí wọ́n fi kàn ọ́ yìí, ó lọ sí ẹ̀wọ̀n ọdún 45 pẹ̀lú iṣẹ́ àṣekára. Ó mìíràn pé o ti ń ṣerú eléyìí tipẹ́. Àìmọye obìnrin ló sì ti fipá bá lò pọ̀. Bẹ́ẹ̀ àìsàn kògbóògùn tí wọ́n ṣe ìwádìí ẹ̀ yìí, wọ́n ló ti ń ṣe é, ó ti lé bí ọdún mélòó sẹ́yìn. Ìyẹn nípa àìmọye obìnrin ló ti kó àìsàn yìí ràn. Kò burú nígbà tó bá lọ sẹ́wọ̀n ọdún 45 pẹ̀lú iṣẹ́ àṣekára. Ọ̀gbẹ́ni Olúṣọlá Àrínọlá, irú yín báyìí ò yẹ kẹ́ ẹ wà láwùjọ o. Ṣé nítorí wípé Ọ̀gbẹ́ni Ṣayọ̀ Àlàbí jẹ́ àbúrò ìyàwó ẹ̀ ló ṣe ń daṣọ àṣírí bò ó káṣírí rẹ̀ ọmọ bá tú? Ìwà ìbàjẹ́ tó gbogbo láàárín yín, pàápàá jùlọ ẹ̀yin dókítà tó ń bójú dókítà míì jẹ́, torí mo mọ̀ pé kò lè jẹ́ gbogbo dókítà náà ló wùwà bàjẹ́, ṣùgbọ́n tí yìí ó jẹ́ àríkọ́gbọ́n fún àwọn dókítà tí wọ́n ń ṣerú ẹ̀. Òun kò Ṣayọ̀ Àlàbí, òun bò láṣìírí láì mọ̀ wípé àṣírí tẹ ẹ̀bùn yẹn, òkúta ẹ̀sìn ẹsẹ̀ rẹ̀ yóò yọ ọ̀tà. Ẹ̀ tó bá rí bẹ́ẹ̀, ìwọ náà ilé ìwòsàn rẹ̀ ó di títì pa, ó sì san 200,000, ìyẹn 200,000 náírà gẹ́gẹ́ bí owó ìtanràn.
Kí ni báyìí? Kí ló ṣe é? Kí ló ṣe yẹ ò tún lè la ẹnu sọ̀rọ̀ ni? What's the problem again? Mọ́mì,
Ní mọ́mì.
Mọ́ráyọ̀, ẹni tó kúrú ẹ̀ kò mọ Ọlọ́run bá yàn lọ. Ah ah, nígbà tó fún yàn ní 45 years, ó yẹ kó ti yí ẹ pé ibi tó máa jẹrà sí ló wà yìí. How old is he? Fi 45 years kún èjì ẹ̀, all because of that. Wò ó jẹ́ ọ̀tá tètè máa lọ lé náà, tá bá délé àmà tó ti gbọ́, mo mọ̀ pé sẹ́mi bá ti wọ̀, ìrètí ń bẹ.
Mọ́mì, ìrètí wo lẹ ń sọ? Ìrètí wo lẹ ń sọ̀rọ̀ ń pẹ̀? Mọ́mì, ìrètí wo lẹ ẹni tó ní HIV ní? Ìrètí wo ni? Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mọ́ráyọ̀.
Mọ́mì.
Oorun kí ló ń sùn?
Ẹ̀sùn mọ́mì, ó lálàá burúkú kan báyìí.
Ọlọ́dọ̀ mi ò ní jẹ́.
Tókunbọ̀ kọ́.
Tókunbọ̀ ẹ̀ Tókunbọ̀ tó ti wá síbí bí ẹ̀ẹ̀mejì. Ó lè jẹ́ fẹ́ lọ gbé mọ́mì ní airport. Ọtí ò dẹ̀ rí ewu ti lọ.
Mọ́mì, ẹ dẹ̀ ti jí mi fún un.
Kò tí ì late. Dìde kó freshen up kó lọ bá wọn lé.
Let me quickly call him first.
Ó aláwo ló ló la.
I can't pick Tókunbọ̀ náà.
Kíyèsí la lè fi yege, àkíyèsí la lè fi borí. Kíyèsí, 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 kíyèsí. Láti bí ìbálòpọ̀, láti bí abẹ́fẹ́lẹ́. Kíyèsí dáadáa ká lè bọ̀.
Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń bá ẹ sọ nù lélẹ̀. You see, àwọn nǹkan kan ń rú mi lójú lọ́rọ̀ ẹ̀ o. Why? Tó bá wo test tó wà lọ́wọ́ ẹ̀, ẹlẹ́ẹ̀kẹrin tá a máa ṣe nìyí. Then ó dẹ̀ dá mi lójú lọ́dọ̀ wa bí wípé test tó gbàdá nìyẹn authentic ni. But nǹkan kan mọ̀ ó ń surprise mi. Kí ni reason tó o fi gbàgbọ́ wípé o ò ní HIV? Ìní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé, oh, in fact, I don't understand.
Doctor, kò lè yé yín sà. Ṣùgbọ́n pẹ̀lú final result tó wà lọ́wọ́ mi yìí, àtàwọn ìwádìí kọ̀ọ̀kan tèmi fúnra mi ti ṣe, gbogbo ẹ̀ tí ń hàn sí mi báyìí, gbogbo ẹ̀ tí ń yé mi báyìí, ó ti ń níyànjú bọ̀.
Well, congratulations.
Thank you very much.
Bó o ṣe ní HIV nsìn, ìyẹn gan ni mo fẹ́ fi bá ẹ sọ̀rọ̀. Ah, sórí ẹni tó bá ní HIV is not the end of his life.
Bẹ́ẹ̀ni sà.
So ó máa kàn meet àwọn medical expert ni, wọ́n á lè sọ irú oògùn tó máa máa lò.
Okay.
Wọ́n á dẹ̀ lè sọ irú oúnjẹ tó lè jẹ.
Okay.
Ìyẹn ò mean pé that is the end of his life. In fact, tó bá take care rẹ̀, ó lè live long ju ẹni tó ní malaria lásán tí kò take care lọ.
All right, sir. All right, sir.
Sọ̀rọ̀ mi yé?
Okay, sir.
Then nídàkejì, bó o ṣe ní kó yá rọra o. Hmm?
All right, sir.
Kí wọn náà wà very very careful.
Okay.
Ṣó ti gbọ́?
Okay. Ẹ ṣé gan ni sir.
Okay.
Ó dàbọ̀ sir.
All right.
Yeah. God bless you, sir.
All right o.
Royal Health Foundation. Royal Health Foundation. Ẹ ṣé gan. Ìyẹn ló fi yé gbogbo wa pé tí nǹkan wà láyé tó bá dákẹ́, ó di dandan kí ó dẹ̀ wá dùn mọ́ mi ní pé àwa tá jókòó síbí báyìí àdákẹ́ torí ẹ̀ ní tara wa ò ṣe bá wa dákẹ́. Àìsàn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, kòkòrò lásánlàsàn ni tó jẹ́ pé tó bá ti wà nínú àgọ́ ara wa, tá bá ti ń lo àwọn oògùn tó yẹ ká lò bí dókítà ṣe ní pé ká ṣe lò, tá à ń lò bẹ́ẹ̀, tá a dẹ̀ ń jẹ nǹkan tó yẹ ká jẹ ní time tó yẹ ká jẹ, a máa live long. Àìmọye àwọn tó wà níta mẹ́rin tó jẹ́ pé wọ́n ní àìsàn tí yóò tó àìsàn yìí, tó jẹ́ pé àìmójútó àìsàn yẹn ó máa pa wọ́n. Ṣùgbọ́n kòkòrò yìí, tẹ́ bá ti ní, tẹ́ bá mójútó, tẹ́ ń ṣe àwọn nǹkan tó yẹ kẹ́ ṣe, kò sí bẹ́ẹ̀ ṣe ní live long.
Ta ló ní ìbéèrè fún wa?
Àti Mọ́ráyọ̀, ẹ jọ̀ọ́ tó lọ nípasẹ̀ àwọn tí mo rí, gbogbo àwọn ọkùnrin ló sá fún mi. Ibo tí bá kọjá, wọ́n máa fi mí ṣe yẹ̀yẹ́. Ṣe ló dàbí kí n lọ gbóògùn jẹ́ inú mi ò dùn.
Ẹ ní láti gbóògùn jẹ o, ṣe ti gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan yìí. Àǹtí, látàrí nǹkan tó ń ṣe mí, ẹ jẹ́ mọ̀ pé mọ́ sí mi àtàwọn àbúrò mi káàkiri ló ń papọ̀.
Lẹ́yìn méjèèjì jọ béèrè, same answer dẹ̀ ni máa fún yín. Ṣe rí àwọn tí wọ́n máa ń sá fún àwọn tó ní kòkòrò yìí, òye wọn tó ni. Torí pé tí òye bá yé wọn tó, ẹ̀yin gangan ló yẹ kán ṣò ní kí ẹ jù, ó yẹ kán nífẹ̀ẹ́ yín. Torí kò sí òbí tó máa fẹ́ pàdánù ọmọ, àbí òbí kankan fẹ́ pàdánù ọmọ. Torí tó bá ti dá wà, tó ti ronú, ṣó ti yé yín, irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa pa wọ́n ni. Kò ń ṣe nǹkan tó dáa rárá rárá rárá. Àti pé àìsàn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, kòkòrò tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, kòkòrò lásánlàsàn ni ní àgọ́ ara wa. Tí kòkòrò yìí bá ti wà lára wa, tẹ bá lọ sí hospital, àwọn ibi tó yẹ kẹ́ lọ, tó fún yín ní prescription àwọn oògùn tẹ máa lò, bẹ́ẹ̀ ṣe máa lò àti àwọn oúnjẹ tẹ máa jẹ, kò sí bẹ́ẹ̀ ṣe ní pẹ́ láyé. Àìmọye àwọn èèyàn oríṣiríṣi tó wà ń ta níbẹ̀ yẹn, àwọn àìsàn kínkìnkì tí ò tó nǹkan kan, orí fífọ́ lásánlàsàn ó lè pa èèyàn téèyàn ò bá mójútó. Ṣùgbọ́n kòkòrò tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, téèyàn bá mójútó, tó ń jẹ nǹkan tó yẹ kó jẹ ní time tó yẹ kó jẹ, kòkòrò yẹn ò ní grow láti wá di AIDS. Kò kí ń ṣe HIV ló ń pààyàn. Tó bá grow, tó ti develop, tó ti di nǹkan tápá ọ̀ka, òun ló máa dín pé bóyá ó ń pààyàn anyhow. Ṣùgbọ́n tí ẹ bá ti mójútó lásìkò, tẹ́ ti suppress gbogbo agbára ẹ̀, kò sí bó ṣe lè pa wá. Àti pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà níta ń bẹ̀ yẹn tí wọ́n ṣe test, tẹ́rù ń bà wọ́n. Ẹ ní láti jẹ́ kẹ́rù bà yín. Ẹ lọ sí àwọn ibi tí ẹ ti lè ṣe test. Ẹ ṣe test yẹn, tẹ́ bá ṣe test, ẹ lè fi mọ̀ bóyá ẹni abẹ́ ẹ̀ ni. Bá ti dákẹ́, ó di dandan kí tara ẹ̀ bá dákẹ́. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò dákẹ́, torí ẹ̀ ní tara mi ò ṣe bá mi dákẹ́. Mo tètè lọ ṣe àyẹ̀wò mi, mo dẹ̀ mọ̀ pé mi ò wà positive. So mò ń bẹ ẹ̀yin tẹ́ wà ní ilé, tẹ́ wà níta, ẹ bọ́ síta, ẹ lọ ṣe test yín, ẹ mọ̀ bóyá ẹ ní àbí ẹ ní, kẹ́ lè bá a mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé ní time tó yẹ kẹ́ gbé. Morayo Health Foundation. Silence Morayo Health Foundation.
Mo so yín pọ̀ ní orúkọ Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́.